Pé méjì ní sànmọ́ alábẹ̀fẹ́ mi mọ̀ dé ojúde tó jinlẹ̀ o, ó lásà ò gbọ́dọ̀ di mẹ́rin. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Alábẹ́fẹ́ mi máa dé.
Ó dé o.
Alábẹ́fẹ́ mi wọ̀lú
Ó má ti wọ̀lú wá.
Alábẹ́fẹ́ àdé
Olóye alábẹ́fẹ́ mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Ẹ kú lé mọ kára ilé ẹrì wá mo kérò ọ̀nà àtẹ̀ká ni yìí ẹ ní sálúbàtà ní ìyọ́ lọ́tọ̀ bàbá tóbi làsójú ọba ní wọ́n fi ní jẹ ẹjọ́ fún ìyín gòdògbà tó fẹ́ jọ lọ́jà láwùjọ rí. Wọ́n gbé sí wa, wọ́n gbé sẹ́yìn orí aládéládé yẹ ọrùn olóyè lèjìgbàlẹ̀ kẹ́ sí wọn ní mímọ̀mọ̀ lọ́jọ́ lọ́jà o. Gbogbo ẹ̀rí ẹ wá sí yìnyín ni ẹ wá sí nìní ni. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Yorùbá lọ́lọ́ tí wọ́n bọ̀ tí wọ́n ní ọmọ tá a nà tí ó dẹjọ́ kákúkú lu ọmọ òun lálùpa. Ọ̀rọ̀ ọba orílẹ̀ Ifọ̀ la bá wá. Mo sọ́nu program mi kan, mo ní ká sẹ́kàn kù sínú wípé àwọn atrocities kábíyèsí ọ̀hún papọ̀ jù, ṣùgbọ́n ká fi àwọn kan nú. Àwọn tá a wá fi nù ńlá wà túta. Wọ́n ti remand ọba Abdulsemiu Ògúnjọbí, olórílẹ̀ orílẹ̀ Ifọ̀, sí correctional center tó wà nílùú Ìlaró ní Yewa ń bẹ̀ wọn. Wọ́n ní wọ́n tí meet bail condition. A ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Máa wá sọ àwọn atrocity kábíyèsí yìí. Ẹ máa wá wo ìwà ọba Aólẹ̀ kejì. Èmi àtẹ̀yìn ọ̀dọ́ wa gbà wípé bá a bá fi adẹ́mujọba ìlú kò ní yí ọrùn ọ̀pẹ́ wò. Ẹ wá gbà nípa òwe mi pé, àbí nípa ọ̀rọ̀ mi pé, ẹni tó mú àdá dání tó fẹ́ bẹ́mọlà kejì rẹ̀ lórí látẹ̀yìn, tá a wá súnmọ́, tá a gbàdá ọwọ́ ẹ̀, ẹ̀mí ìpààyàn tí ń bẹ nínú ẹ̀ ńkọ́? Ó kọ ńlọba èèyàn gangan tọjọba ńkọ́? Ìdó níwọ̀ ọmọlúàbí? To the best of my understanding, ọba Abdulsemiu Ògúnjọbí, kábíyèsí, ẹ níwọ̀ ọmọlúàbí rárá bí tí wù kọ́ mọ. And to the best of my understanding, sorry o, pé wọ́n suspend yín nìkan kọ́ ló yẹ kọ́ mọ, ó yẹ kí wọ́n yọ ẹ́ kù nípò ọba torí pé ẹ̀tọ́ sọ́ba. Kennedy tó forí bẹ́ẹ̀, èmi Àkàndá sọ ọ́ lẹ́nìí, ìjọba ìpínlẹ̀ Ògùn ó tún padà ríṣẹ́ láabi tẹ́ ẹ ti ṣe ń kọ̀kọ̀ lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn sọ nípa yín, àwọn tó súnmọ́, àwọn tó wà láyìíká yín, òun tẹ́ ẹ jọ ṣiṣẹ́ ọlọ́pàá. Wọ́n sọ to the extent pé wọ́n dismiss yín iṣẹ́ ọlọ́pàá ni, pé sergeant lẹ́wà ńgbà náà, wọ́n dismiss yín. Onímọ̀dọ́gbọ́n sọ́ńdọ̀ ní pé ìgbà tẹ́ ìwà jọba, ó rà pé wọ́n perfect ẹ̀ padà. Wọ́n á ní gbogbo DPO tí wọ́n bá ti gbé wá sí fọ̀, tí ọba ti lè dúró sábẹ́ bàtà yín, ó ń tọ̀ wọ́n jẹ yín ẹ̀ níṣu. Now, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí ó ṣe máa gbọ́ kò bá kò gbé ọ̀rọ̀ láti ẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹjá wọnú ìtàn lọ, ẹjá wọnú ìgbésí ayé ọba Abdulsemiu. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ni wọ́n sọ wípé ọmọ 50 ọdún ó dín 3 ní kábíyèsí. Mo wá wo pé tá a bá yọ tadé kú, àbúrò mi ni. So ẹlẹ́ẹ̀kejì, àwọn tó tún wá mọ̀ wọ́n wá tó sọ wípé wọn ò tó 47 o, pé official age ni wọ́n bù mọ́ ni o. Irrespective bí tí wò kọ́ jẹ́ eléyìí wọn ọ̀tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bẹ tí wọ́n bèèrè lọ kábíyèsí. Kì í ṣe torí pé wọ́n remand yín, orí pé wọ́n remand yín ni ẹ máa meet up bail condition, máa padà jáde padà. Ṣùgbọ́n ká lè mọ ọ̀rọ̀ Yorùbá tó ní ẹnìkan ò láyé sáàlá ní sáàlá ní, ẹnìkan ò lè gbà, ẹnìkan ò láyé.
Àwọn kan ń bẹ ń bẹ̀ lánàá, àwọn kan ti wà ń bẹ̀ lénìí, ẹ̀yin wà ń bẹ̀ lénìí, àwọn kan ó lù bẹ̀ lọ́la. Àpèrè tẹ́ wa ń káti ẹ̀pẹ́ yìí lọ kọ́kọ́ jọba orílẹ̀ Ifọ̀, lẹ kọ́kọ́ jẹ olórílẹ̀ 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 orílẹ̀ Ifọ̀. Ó túmọ̀ sí pé àwọn èèyàn kan wọ́n padà jẹ́ lẹ́yìn ìgbà tẹ́yìn bá lọ. Àṣẹlẹ̀ sì làbọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbọ́nà ọ̀rọ̀ asọ́tì ní jẹ́ kínní kan àná. Ẹ̀ ń bá ṣègbọ̀nsẹ̀ sọ́nà nígbà tí bá ń lọ, yóò bá eṣinṣin nígbà tí bá ń padà bọ̀. Kábíyèsí, ẹ̀ ṣe ló bá lé jẹ́jẹ́. Yorùbá ní ẹja ló bá lé jẹ́jẹ́, àmì yìí ti tó kó lè so ìgbà ilé tó yẹ ká ẹ lò jẹ́jẹ́ làwọn èèyàn tí ń bẹ nínú ìlú yín, àwọn èèyàn tí ń bẹ láyìíká yín, torí àmọ́ nǹkan tí alárò ó ṣe. Tọwọ́ alárò bá fẹ́ báyàn, ara lé ní gbàyàn lẹ̀. Bálárò bá ń dìtì èèyàn, ara lé ní kọ́fà èèyàn. Gbogbo ilé lọ ti bàjẹ́. Ẹni tí ọ̀dẹ̀ tó lé kò lè tó dé. Ẹni tó bá fẹ́ parí ìjà láàrin lọ́kọ-láyà, ilé tiẹ̀ gángan gbọ́dọ̀ gún, ilé tiẹ̀ gbọ́dọ̀ tòrò. Ni àwọn baba ńlá baba wa fi sọ wípé ẹni tí yóò fúnni lẹ́rú, fìlà orí rẹ̀ lákọ̀ọ́kọ́ wò. Ẹni tí yóò wà fúnni ní ẹ̀wù wọ̀, ó yẹ kó lórí aṣọ ńlẹ̀, ó yẹ kó ní dàńdógó baba aṣọ ńlẹ̀. Now, ẹ̀já kọ́kọ́ kàábírò yìí ṣe gbé jáde. Assault: suspended Ogun monarch remanded over inability to meet bail condition. The suspended traditional ruler of Orile-Ifo in Ogun State, Ọba Abdulsemiu Ogunjobi, was on Tuesday remanded at Ilaro Correctional Center. Alẹ́ àná ló ti yẹ kí n ṣe program yìí, but ìrìn àjò tí mo rìn ọpẹ́ mi kí n tó dé bí aago 11 mo wọlé. Ọlọ́run ló wá ní kí n má ṣe lánàá kó lè bá a kún ni. Láàárọ̀ yìí mo ti gbọ́ ròyìn bámú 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 nípa gbogbo nípa atrocity kábíyèsí. Gbogbo ẹni màá sì ná ń bẹ́ẹ̀ kí kábíyèsí yìí ó lè mọ̀ wípé kò sí nǹkan tó pamọ́ lábẹ́ ẹsẹ̀ náà. Ẹ rí bí wọ́n ṣe bọ́ odidi èèyàn sí òwò odidi baálé ilé. Kábíyèsí yìí, ó gbọ́ odidi àfáà kan náà sí òwò, yàtọ̀ sí eléyìí tí mo fẹ́ ṣe, tí mo fẹ́ fọ́tò ẹ̀ hàn yín. Odidi àfáà, wọ́n dẹ̀ record nǹkan ọmọkùnrin àgbàlagbà. Ilé jẹ́ kí n pe ilé ètò eléyìí ní Ọba Aolẹ̀ the Second, torí pé Aolẹ̀ go ṣe tó báyìí. Eléyìí tó bá yẹ pé nǹkan búta, ó burú jù. Àwọn ìwà tí kábíyèsí wù kò yẹ lọ́ba rárá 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 rárá. Èmi Àkàndá ń sọ fún gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, Your Excellency sir, kábíyèsí tí wọ́n remand, wọ́n máa gba bail wọn o. Ìjọba ìpínlẹ̀ Ògùn gbọ́dọ̀ pé lẹ́jọ́. Èmi ò fún lóríṣiríṣi evidence tẹ́fìmọ̀ wípé yẹ kẹ́ pé lẹ́jọ́. Wọ́n máa rí bọ́n ṣe ń ṣèdájọ́ nínú palace wọn, nítorí ẹ̀ka gbé lọ police station. Kódà kábíyèsí ìburú to the extent pé lóòótọ́ bó sọ pé òun ló ní ọlọ́pàá Nàìjíríà, òun ló ní ọlọ́pàá fọ̀ ẹni DPO tó bá gbé wá, abẹ́ ẹsẹ̀ rẹ̀ náà wà. Ó mọ̀ ń sọ fáwọn ọlọ́pàá pé kán tìyàn mọ́lé, wọ́n lè tìyàn mọ́lé fódìdí ọ̀sẹ̀ kan. Òfin là kalẹ̀ wípé ẹ gbọ́dọ̀ tìyàn mọ́lé kọjá 48 hours, lẹ́yìn ẹ̀kẹ́ gbé lọ kóòtù lókù. Wọ́n ní kábíyèsí lè tìyàn mọ́lé fódìdí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọn ní gbọ́dọ̀ lọ kóòtù kan tó release ẹ̀ tó bá ló fẹ́ fìyà jẹ èèyàn. Kí ni mọ́ sábà fàjà? Òun náà ni ọ̀rọ̀ lẹ̀, ó lè talẹ̀ anybody, according to n tí wọ́n sọ. Now, after failing to perfect the bail condition granted him by a magistrate court sitting in Ifo, the spokesman of correctional centers in the state, Yinka Odukoya, confirmed this to our correspondent. Odukoya said, "He is in our custody, and this definitely means that he was unable to perfect the bail condition as granted by the court yesterday. But as soon as he is able to do that, he will be allowed to go." The Ogun State Police Command had on Tuesday arraigned the suspected monarch over a viral video where he was seen assaulting a 73-year-old man, Abraham Areola, The police prosecutor, Inspector O. Awoleke, in charge sheet with number MH2B8C/2025, Commissioner of Police versus Abdulsemiu, said the accused person was arraigned on a three count charge of conspiracy, assault and conduct likely to cause breach of peace. The charge reads thus, that Abdulsemiu M, that means male, and others at large on the 21st of January 2025 at about 10 hour at Sobuolu Street, Ifo, Magisterial District, did conspire together to commit misdemeanor to wit assault and conduct likely to cause breach of peace, and thereby committed the offence contrary to and punishable under section 31517 of the Criminal Code of Laws of Ogun State of Nigeria 2006. That you, Abdulsemiu M, and others now at large on the same date, time and place in the aforementioned magisterial district did unlawfully assault one Ariola Abraham by slapped him on his face and ear and thereby committed an offence contrary to and punishable under section 351 of the Criminal Code Law of Ogun State of Nigeria 2006. That you, Abdulsemiu M, and others at large on the same date, time and place in the aforementioned magisterial district did conduct yourself in a manner likely to cause breach of peace by forcing one Ariola Abraham M to kneel down and assaulted him in the public and thereby committed an offence contrary to and punishable under section 249 bracket D of the Criminal Code Law of Ogun State of Nigeria 2006. The accused person who appeared before Magistrate F.A. Iroko pleaded not guilty to the charge against him. Iroko gbẹ́ gbẹ́ gbẹ́, Iroko gbẹ́, èyí ò lè gbé Iroko ṣubú láéláé. The magistrate granted the accused person a bail of ₦5 million with two sureties in like sum who must be resident within the court jurisdiction. So wọ́n adjourn case sí March 6 fún hearing. Mentioning ní ti ọjọ́ Monday yẹn. Now, kí n lè bá a deliver atrocity yẹn léraléra, ẹ jẹ́ sáré gba ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Lẹ́yìn ìṣẹ́jú 2 òun kí wọ́n á fire. Ẹ má gbàgbé, ọmọ tá a nà tí ó dẹjọ́ ká kúkú lu ọmọ òun lálù pa. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù, Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Mo wí gbólóhùn kan lẹ́ẹ̀kan wípé bí iná bá fẹ́ kú, imú fẹ́ẹ́fẹ́ dání ni. Ọ̀rọ̀ ọba ó lẹ́ẹ̀kejì, Ọba Abdulsemiu Olórílẹ̀ of Orílẹ̀ Ifọ̀. Mo wo interview bàbá yìí kan níbi tó ti ṣàlàyé ibi tó Orílẹ̀ Ifọ̀ ti bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Fọ̀ dáadáa, tẹ́ wà familiar sípínlẹ̀ Ògùn, tẹ́ bá kúrò lábẹ́òkúta, tẹ́ dé pápá láǹtó, pápá onírèké, tẹ́ wá fẹ́ máa lọ sí Fọ̀, ẹ̀ kàn Àrígbájó. Tẹ́ bá ti kúrò lárígbájó, ẹ máa rí ogún reluwé. Ogún reluwé ní àlà Àrígbájó àti Fọ̀. Láti bẹ̀yẹn lórílẹ̀ Ifọ̀ ti bẹ̀rẹ̀. Now, tẹ́ bá ti dé Abẹ́kòkó, lọ́wọ́ ọ̀tún ẹ ti máa rí bíbọ̀dù kábíyèsí ń bẹ̀. Látàbẹ́kòkó, tẹ́ bá ti lè dé yànà kókà, ń bẹ ní orílẹ̀ Ifọ̀ parí sí. Ilé tó kù ń bẹ̀, Ifọ̀ kejì nu. Now, mo wá ní mo fẹ́ sọ̀rọ̀ nípa atrocity kábíyèsí, bí wọ́n ṣe ń lolẹ̀ bí ọba Aólẹ̀. Ọba àwọn ló tún burú jù nílẹ̀ Yorùbá náà, tó tún burú gan nílẹ̀ Yorùbá yàtọ̀ sáólẹ̀? Now, Mo ní fídíò ń bí, mo ní fọ́tò ń bí. Wọ́n gbé baálẹ̀ kan ní baálẹ̀ Sọgbódilé. Baálẹ̀ yìí, ẹ bá rí bí kábíyèsí ṣe bá dọ̀bálẹ̀ láàrin pálásì, láàrin gbogbo àwọn èèyàn. Ẹ gbé kílẹ̀sẹ̀ tí baálẹ̀ yìí ṣẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ fi fídíò hàn yín kí n tó wá ṣẹ̀ṣẹ̀ tí baálẹ̀ ṣẹ̀. God bless you.
Ẹ̀yin lẹ ṣe sábàbí Ọlọ́run tó dẹ̀ Ọlọ́run ló mọ̀ lóyún síbí. Ẹ kì í sọ
Ọba olórílẹ̀ Ifọ̀ lọ́wọ́ wáìtì yìí o.
Kì í sọ ọmọ aláàmú, ẹ kì í sọ ọmọ.
Ọ́fíìsì wọn tó ti ń dájọ́ rèé o.
Tí ò jẹ́ wọn ayọ̀ àtàjọ ń gbé ló bẹ̀rẹ̀. Ọlọ́run ló pẹ́ ilẹ̀ máa ṣe sábàbí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó gbọ́, ẹ̀yin aráàlú òkè lẹ̀ wá ṣe sábàbí. Ọlọ́run kì í bá ti jẹ́.
Àṣẹ.
Ẹ kéré oko délé.
Àṣẹ wà.
Ẹ ní fojú sunkún.
Àṣẹ.
Dídá kúrò ní ṣẹlẹ̀ sí.
Àṣẹ.
Gbogbo àwọn ẹ̀ta jókòó tó ṣojú wa báyìí ló kọ́ dé, ìbànújẹ́ ò ní bá wa.
Àṣẹ wà.
Ẹ mo wá tún òwe kan, kábíyèsí, Ọlọ́run tó láyé tó lọ́run, tẹ́yìn náà dẹ̀ ń sọ wípé ẹ mọ̀ pé máa gorí àlééfà ẹni Ọlọ́run ló pé yín lórí ẹ̀ ṣe tẹ́ ń ṣe tẹ́lẹ̀ mo béèrè ní.
Amúnimọ̀gbò ni mí.
Ẹ̀yin tó jẹ́ àfúnimádà, ẹgbẹ́ máa mú yàn ní sí àfi kókókókó ó tẹ̀lé bá tipátipá tẹ́lẹ̀ yóò ju tipátipá lọ. Ọlọ́run tó lù ẹ́ tó ní ẹ̀ lọ, ẹ̀mí yóò ní sábì.
Àmín.
Ayé ò ní pa ẹ̀ lẹ́yìn.
Àṣẹ wà.
Ẹ lúkú, Ọlọ́run tó lọ tó lọ́run kò ní jẹ́ kó ṣiṣẹ́ o. Àṣìṣe ti kọjá. Ibi òwe tí mo pa yẹn, ibi tó jálẹ̀ sí ní tèlé ó ń kọ́ra àwọn lọ, kọ́ra àwọn lọ, kọ́ra àwọn, kọ́ra mi lágbọ́ Ọlọ́run.
Láìsí dídì mú lọ.
Ọlọ́run tó lè láì tó lọ.
Aṣíwájú.
Lẹ́yìn táwọn parí ọ̀rọ̀ ìlẹ́nì tí sọjọ́ kẹrin oṣù kẹta ọdún yìí, ìbànújẹ́ òní fẹ́nikẹ́ni.
Àṣẹ wà.
Wọn ní ìtàn ọjọ́ ìbá sọ̀rọ̀, Ọlọ́run tẹ̀ ti sọ pé o ti gbọ́, o ti gbọ́, o sùúrù, ó dẹ̀ ti tọ́ sí ẹ lágbọ́ Ọlọ́run ní ti jẹ́ ìbànújẹ́ òní ṣẹlẹ̀ sí ẹ.
Àṣẹ.
Àlàáfíà gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó, ẹ̀ ní fojú sùn.
Àṣẹ wà.
Mọ́tò ò ní pẹ́ nìkẹ́ni.
Àṣẹ o.
Ẹ ilé ti gbọ́, ọ̀nà ti gbọ́, Ọ̀rọ̀ àforíjì.
Bẹ́ẹ̀ ni.
Akọ̀wé.
Kí kábíyèsí kò dájú.
Ẹ sọ ọ̀gbọ̀n ká tó pápá torí akọ́lẹ̀ tó lè wà lọ́sọ̀.
Ẹ ṣe gbogbo kódẹ̀ dáa fún ẹ.
Ẹ̀yin lẹ́sẹ̀ ń dùn sá.
Ṣe ẹlẹ́rọ̀ kò ní dà o.
Àṣẹ wà.
Ọ jáde kúrò níbi iṣẹ́ yẹn.
Àṣẹ.
Ẹ̀tọ́ ẹ á tó ẹ lọ́wọ́.
Àṣẹ wà.
Àṣẹ wà.
Àlàáfíà.
Àṣẹ.
Kò ṣe ní gẹ́gẹ́ bí àwọn tó sọ̀rọ̀ ọ̀rọ̀ eléyìí, ó tún jẹ́ ọgbẹ́ ọkàn fún mi lórí ẹ̀ nígbà tó rí àti òun gbogbo wọn àjọ wà láti ọjọ́ tó ti pẹ́ pẹ́ ńlọba ilẹ̀, kò sẹ́ni tí ò ṣe irú ẹ. Ebi kábíyèsí rèé lọ́tọ́ ọlá kọ́lọ́pọ̀ nígbà tó kọ́kọ́ jáde tó ní
Rárá, Ọlọ́run Ọlọ́run ló mú mi wá sọ̀rọ̀ bàbá.
ọ̀rọ̀ iná lórí ọwá ọmọ tí wá. Kò sí wàhálà, kò sí kínní. Ṣé bá burú bàbá mi kan náà dìde tó jẹ́ pé ẹni tá a gbọ́dọ̀ kọ̀rọ̀ sí lẹ́nu, Jeremiah, tó ní tó gbé wa gbó àtakò tóbi náà dẹ̀ fún bẹ́ẹ̀ gbogbo ọgbọ́n ṣe ṣé nǹkan tí mo lẹ́yìn yìí tó ní mi ò gbọ́dọ̀ tẹ́mi náà mo dẹ̀ mo kó má jẹ́ pé mo pa òfin ẹ̀ rẹ̀ torí bàbá tiwa náà ò gbọ́dọ̀
Wọ́n ti múlò padà ní.
Kò gbọ́dọ̀ sọ̀rọ̀ fún kó má gbọ́. Òun ni olórí ẹbí, òun náà ìdálẹ́ ni ó ti kú bẹ̀tí kó tó kú èmi ti fẹsẹ̀ jílẹ̀ mo ti padà nínú
Bákò bá mi.
Ẹ̀ ó ti yé ó bá tọrọ ìgbẹ́ rẹ̀ báyìí gbogbo òun náà ọwọ́ ìgbésẹ̀ tó túbọ̀ ìfẹ́ máa pa mí ṣe ní pé ìgbésẹ̀ tó wá dẹ̀yìn mo ṣe iṣẹ́ ẹ̀ kò jẹ́ kí iṣẹ́ mi yẹn yọ lọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí ti gbà fún mi nígbà tó láti ṣe ti fọwọ́ sí pé ó dẹ̀ tún pè sílé mi mo tún nípa tiẹ̀ ọ̀rọ̀ yìí ó ti wáyé, ó ti wáyé. Mo ti lọ́jú ẹ̀ lọ́dọ̀ aláìlúwà ọ̀rọ̀ tí méje méje kan àbúrò mi tó ta fún Tí wọ́n á fún kábíyèsí lésì, kábíyèsí ní ha, ó wò báyìí, omi fẹ́ máa bọ́ lójú ẹ̀ wípé mo jí òun lọ́wọ́ mú.
Ìjọba ń sọ yìí. Ìjọba ń sọ yìí.
Tí ó dà Láti rẹ́jì.
Ìjọba ń sọ yìí. Àwọn ọlọ́pàá tí wọ́n tàbí jáde. Àwọn káwọn àmọ́dọ̀ mi. Wọ́n kọ́ lọ fún mi. Ẹ lọ́dẹ kẹ́ lọ ẹ̀yà wájú ẹ̀. Bàbá ní bàbá bù mí sọ ń lọ́ọ́ sí i. Bàbá ní kí n má ṣe bẹ́ẹ̀ kí n jọ. Àwọn ọlọ́pàá sọ̀rọ̀ lè mú wa. Nígbà tó bá sọ̀rọ̀ lè padà wá. Wọ́n á ní mo fẹ́ rí wọn. Nígbà tó ń jọ́ fẹ́ máa ké. Ọ̀kẹ́. Wọ́n ní kí n jọ. Ọlọ́run dìbò lọ́wọ́ mo ní mi. Ah, ebi wọn irú wa ti jáde. Àti jáde àti láti ọwọ́ oríṣiríṣi. Ọlọ́wọ́ ọba ló kọ̀ pọ̀ láyé.
So òun lọ̀rọ̀ ẹni bá mọ ibi tí ọ̀rọ̀ bá máa wó sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Ṣó wá yẹ kó rí báyìí? Kí ló là ń lọ táàrọ̀ pọ̀ kí là ń
Well, ayé ọba Táíránì lẹ́rìí yìí o, palace àbí ọ́fíìsì ọba Táíránì lẹ́rìí yìí. Kábíyèsí ẹlẹ́ẹ̀tì jáde, ẹ ti rádánwò, ẹ ń bá rádánwò yìí ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ gbóró olóògbé Gbẹ́ngà Adébóyè of blessed memory ni ó ní àdánwò lédè àdẹ́tẹ̀ ní ká mọ̀mọ́ rí ó. Eléyìí tó wá délẹ̀ yìí ńkọ́? Àdánwò ló náà kì í ṣàdán tán. Ńgbà tẹ́ ẹ bá fadé pìtàn, tẹ́ fìtẹ́ pìtàn nínú ìrántí ìbá náà ni ó tó dàdán tán. Àrọ́mọdọ́mọ máa fèpè ràn yín lọ́wọ́ pé á kábíyèsí yẹn ò ṣe dáadáa o. Ó bá jẹ́ grandpa náà mọ̀ pé nígbà yẹn pé grandpa yẹn ò ṣe dáadáa o. Ó bá jẹ́ daddy ní daddy yẹn ò ṣe dáadáa o. Wọ́n dẹ̀ wá jẹ́ kí adé ó dìtàn nínú ẹbí wa, nínú ìdílé wa. Sẹ́yìn ọ̀mọ́ ni pé oyè tá a bá fọ̀tẹ̀ jẹ kíkẹ́ làákẹ́ bí ẹyin. Wọn ò fẹ́ nílùú ọ̀ǹdarin bí ọba data ni yóò gbé agídí kọ́ lèèyàn fi jọba. Gbogbo ilé ìtẹ́ ṣe inú ìsìn ẹjẹ́ ń béèrè pé kí lè rí tẹ́ gbàbọ̀ ń bẹ̀ níbi tẹ́ ti bìlítù ara yín. Ẹ̀yin náà yọ fóònù jáde, ẹ record face ẹni yẹn, ẹ save ẹ̀ sórí fóònù yín. To do what? Ẹ lè máa fi sọ̀rọ̀ ń ta gbangba pé ó wá fẹnu ẹ̀ gbélẹ̀ láàfin mi, ó dọ̀bálẹ̀ báyìí tó fẹnu tí ń fẹnu rẹ̀ gbélẹ̀ báyìí. Ó ní tó ń ṣe, ó lòun ọmọ pé kò dáa, ó lòun ní sí bẹ́ẹ̀ mọ́ láéláé. Ṣé n tẹ́ gbà ń bẹ́ẹ̀ náà nù àti kí tí wọ́n á ní. Ẹ máa gbọ́ wìrìwìrì lòní o, wìrìwìrì wìrìwìrì lẹ́nu àkàndá Àwíkòǹkò nípa kábíyèsí Àwọlẹ̀wò ọba Táíránì, kábíyèsí Abdulsemiu. Gbogbo ẹ̀yin ọba tí ń hùwà bàjẹ́ nípínlẹ̀ Ògùn, àjálù ń bọ̀, kálukú yín wọ́n kàn ńkọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń dójú ti ṣẹ̀ṣẹ̀, tẹ́ ń dójú ti àpèrè ọba, tẹ́ ń jẹ́ káwọn èèyàn mọ yẹ̀yẹ́ ìtẹ́ ọba, gbogbo yín ìlọ́wọ́ ọkàn, lẹ́nu ọkàn, nígbèsè ọkàn. Now, mo wí lẹ́ẹ̀kan, mo ní eléyìí tá a rí yìí, ìyẹn ni wọ́n ń pè ní tips of iceberg, tips of iceberg, tip àwọn ọdún àmì àwọn ní tips of iceberg. Ó nu ẹja wá wo wíríwíri ibẹ̀ gangan, kẹ wá wo bí wọ́n ṣe ṣe géńdé Ọlọ́run. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní kábíyèsí yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀. Ok, ẹ jẹ́ àkọ́kọ́ wo picture yìí. Now, ẹni tẹ́ rí tó sùn tí wọ́n ní kó kọjú sóòrùn yìí, wọ́n padà gbaṣọ lára ẹ̀, wọ́n bọ́ sí bíbí ọmọlúàbí onáàlẹ́ wò tán, bọ́ sí bíbí ọmọlúàbí mi ni mo fi nǹkan kọ́fà díẹ̀ níta gbangba palace rèé. Baálé ilé lẹ̀ ń wò yìí o, baálé ilé lẹ̀ ń wò yìí níta gbangba palace. Iṣẹ́ ọwọ́ ọba Abdulsemiu Ògúnjọbí olórílẹ̀ orílẹ̀ Ifọ̀ náà ni. Ẹ wá bí mi pé kí lẹ̀ṣẹ̀ tárákùnrin yìí ṣẹ̀. Wọ́n ní kábíyèsí wọn a máa talẹ̀ onílẹ̀. Wọ́n wá talẹ̀ onílẹ̀ kan, onílẹ̀ wá mẹni tó talẹ̀ rẹ̀. Arákùnrin yìí wá sọ fún onílẹ̀ pé kábíyèsí ló talẹ̀ rẹ̀. Kábíyèsí wá gbọ́, oníkan lọ gbé wá sáàfin. Ìdájọ́ tán ṣe fún leléyìí. Eléyìí ọ̀kan Ọlọ́run ọba mi púpọ̀. Now, afáà kan wá ń bẹ tí mo ní ọba Aólẹ̀, ọba Abdulsemiu, tí wọ́n record olújogijogi ẹ̀ Ẹ get mi? Mo ní wọ́n record cucumber odidi àfáà, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà àfáà, mo ní wọ́n record ẹ̀. Ẹ get ẹ̀? Bàbá kúkúrú dé fìlà mọ́tò pọ̀ àfáà, mo ní wọ́n record ẹ̀. Ẹ́ àní nǹkan ọmọkùnrin bàbá àǹkó gbogbo wa, wọ́n record ẹ̀. Wọ́n gbọ́ odidi àfáà sí òò bí wọ́n ṣe bọ́ màlì yìí sí òò. Ẹ pé kí làáfáà yìí ṣe? Ó ní àwọn èèyàn ṣàlàyé fún mi, àwọn tó wà ń bí ìṣẹ̀lẹ̀. Wọ́n ní ẹni yẹn ní arábìnrin kan tí ń fẹ́, arábìnrin ọ̀hún yìí sọmọge ẹlẹ́rùn mẹ́ta ni. Kí la gbè lẹ́rùn mẹ́ta? That is, ọlọ́mọ mẹ́ta, ó ti ní ìṣù mẹ́ta, ó ti bímọ mẹ́ta. Arábìnrin ni wọ́n ní kábíyèsí lè dé àpòpọ̀ mọ́ òun ṣẹ́ṣẹ́rẹ́ tí gbẹ oníṣẹ́ lójú. Wọ́n fóbìnrin ọ̀hún ní ₦10,000, just ₦10,000. Wọ́n dàbí pé Júdásì tó fi Jésù ẹ̀gán ọgbà tó bẹ̀rù sékèlì 5 péré lọ́gbà o, sékèlì 5 ká fi wé 5,000 gbà náà. So arábìnrin gba sékèlì 10 ń tiẹ̀, ₦10,000 ló fi betray olólùfẹ́ àáfàá yìí. Àwọn kábíyèsí bá woman yẹn gbìmọ̀ pọ̀ pé kó sọ pé àáfàá yìí rape, ó fipá bá òun lò pọ̀. Mo wá ní wọ́n wá ní kó sọ́mọ̀ nàáfàá wá kó bọ́ ṣòkòtò díẹ̀. Wọ́n fagídí bọ́ ṣòkòtò ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ́yà, wọ́n record ẹ̀. Mo wá ní kágbẹ́ èèyàn fi ipá bá èèyàn sùn, fipá bá èèyàn lò pọ̀, police station ni, ilé ẹjọ́ ló sì kan, adájọ́ ló wà nídájọ́ eléyìí o, kì í ṣe wọn kábíyèsí. With the best of my understanding, èyí tí kábíyèsí tọ́tọ́ sí kábíyèsí láti ṣe tírú ẹ̀ bá wáyé ní láti dárú ọkùnrin bẹ́ẹ̀ lẹ́bi, kó sì falágbófinró lọ́wọ́ tó bá mọ̀ pé ó fẹ́ fìyà jẹ. Bí ò bá fẹ́ fìyà jẹ, tó jẹ́ olórí ìlú, ọba tó ba lórí ìlú, ọba tó gbọ́n, tó ní làákàyè, tó mètò ìlú, kọ́pẹ̀tù sẹ́yìn méjèèjì lọ́kàn. Ntọ́ bá yẹ kó san gẹ́gẹ́ bí ìtanràn fóbìnrin tó fi tìpátìkùkù bá lò pọ̀, kó san, kó lọ tọ́jú ẹ̀, tàbí ká dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ sọ́ọ̀ fẹ́fẹ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tiẹ̀ jẹ́ pé òfin ìbálòpọ̀, òfin tó lágbára ni, tó dẹ̀ ní ìjìyà tó pọ̀ lábẹ́, kí wá ṣèdájọ́ tá a lè fi sọ́wọ́ ara ẹni. So gbogbo àwọn ìwà àbàjẹ́, ìwà ìdọ̀tí, ìwà èérí tí kábíyèsí yìí ń hù lórí àpèrè ọba rèé. Wọ́n wá ní bàbá yìí láwọn ìjòyè kan, àwọn gbátígbátí, àwọn gbátígbátí, wọ́n fẹ́ bá bàbá létí pa. Àwọn ìjòyè gbátígbátí nu, ọwọ́ tí wọ́n yá láti fọ́ọ̀yàn létí. Oríṣiríṣi àwọn èèyàn ní kábíyèsí ń bá jà, oríṣiríṣi wọn ló ti ṣe irú ìdájọ́ báyìí fún tó máa já wọn sí òní palace. Governor Dàpọ̀ Abíọ́dún, mo fẹ́ kẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin kíní commissioner of chieftaincy affairs, ẹ bá ń wo fídíò yìí. Baálé ilé ni wọ́n gbaṣọ lọ́rùn ẹ̀ yìí, wọ́n gba pátá ń díẹ̀, wọ́n gbé ta ní òòrùn níbi ìdí ọmọlúàbí. Ṣé n tẹ́ ní káwọn ọba aládé wọn mọ̀ ṣe rèé? You call them the custodian of Yoruba heritage, culture and tradition. Ṣé wọ́n ń dáàbò bo àṣà lélẹ́yìí, àbí wọ́n ń dojú àṣà délẹ̀, àbí wọ́n ń po àṣà lórúkú? Àwọn agan tá àjọba gan pọ́n àṣà lé jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni a gbé àṣà lárugẹ jù wọ́n lọ. Ẹ béèrè ìtàn lọ́wọ́ wọn, majority wọn ò lè sọ̀tàn 5 minutes nínú ìtàn ìlú wọn. So Yorùbá wá níbí náà bá láwo kó lógòkè odò agbépo lájà òfin gbogbo ara jalè bí ìṣẹ́ tó gbà á lẹ̀. Kòkòrò tí ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ò jìnnà sí gbó. Wọ́n ròyìn kábíyèsí yìí pé wọ́n ló lórí lùlù kan tí wọ́n pè ní ọlọ́pàá tí máa ń múṣẹ́ kábíyèsí yá. Eléyìí náà ń pè ní Ṣẹ́gun Coded. Ṣóòṣà ọ̀gá Ṣẹ́gun Coded ṣàn gbẹ̀m gbẹ̀m gbẹ̀m. Wọ́n lẹ́yìn ilẹ̀ kó kábíyèsí lọ́wọ́, ẹ̀yin ilẹ̀ ràn wọ́n lọ́wọ́ láti fìyà jẹ aláìṣẹ̀, ẹ̀yin náà fi alẹ́ mọ́ wọn. Bẹ́ẹ̀ bá ti gbé ọ, ẹni lọ tì wọ́n mọ́nu police station nífọ̀, torí pé jurisdiction kábíyèsí ní police station Ifọ̀ wà.
Ẹ tì wọ́n mọ́lé, ẹ lè tì wọ́n mọ́lé fún ìdí ọ̀sẹ̀ kan, fún bí oṣù gbóòdù, fún ọdí ọ̀sẹ̀ 2, kẹ́ tó gbowó tán ràn lọ́wọ́, kẹ́ tó release wọ́n. Gba tí kábíyèsí bá táwọn èèyàn bá ti lọ kúnlẹ̀ kúnlẹ̀, dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀, wọ́n ti lọ bẹ kábíyèsí tó sọra rẹ̀ dígbàkejì Olódùmarè, tí ọmọ wípé rú òní máa wáyé, kò mọ̀ pé rú àná máa wáyé, kò mọ̀ pé rú ọjọ́ ajé Monday máa wáyé. Ní máa sọ fún kábíyèsí pé wọ́n máa remand yín sẹ́wọ̀n lọ́dún tá a wáyé o, yóò ti fẹ́ gbóǹtọ̀ pa, yóò ti ní ká tó gbóǹtọ̀ sí o. Bó bá jẹ́ àfáà ló bá jẹ́ wòlíì lọ sọ bẹ́ẹ̀, yóò sọ pé ká bá sọ lọ́rùn ẹ̀. Lo and behold, correctional center ní kábíyèsí wà nílàró. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, wọ́n ti remand ẹ̀ rí nínú ó ti visit ọgbà ẹ̀wọ̀n, ó ti wà lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ti remand, ó ti wà lákọọ́lẹ̀ ńbẹ̀ pé wọ́n remand ẹ̀ ní date báyìí, àyájọ́ ọjọ́ báyìí, ẹ̀sẹ̀ tọ́sẹ̀ tó fi gbé wá rèé, ẹ̀sùn mẹ́ta náà ni wọ́n dẹ̀ fi kàn án. So ẹjẹ́ ló bá ilé jẹ́jẹ́, like I said, wọ́n sì ròyìn kábíyèsí, wọ́n ní kábíyèsí láwọn èpè tí ń rìn o, àwọn àfọ̀ṣẹ tó gbóná girigiri kábíyèsí o. Wọ́n lè láfọ̀ṣẹ akákà tìrákà wo arú àkàkà tìrákà wo èsì adíáfọ̀rún làbára àgọ́rùn ògùn nígbà táwọn ọ̀tá láwọn ọ̀fẹ́ rí Ọ̀rúnmìlà nínú lè fi pa ọmọ èké ìbomi sọ̀tá, àgbà ìbomi yòdì, àìbínú náà ká juná sómi, àìbínú odò ká jùmọ̀ sódò. Káfẹ́ ló ní ẹfẹ́ mi kábíyèsí, ẹ̀wù ló ní ẹ̀wù ló ní kí n máa wù yín. Ohun rere làkèrè fi pòjò, ohun rere akẹ́dá ló rọrùn lẹ́nu bíi tejò ọtẹ́lẹ́nu ó kú kú àgbà. Ìwà bàjẹ́ gbọ́dọ̀ dínkù, ìwà bàjẹ́ gbọ́dọ̀ kásẹ̀ ńlẹ̀ láwùjọ àwọn lọ́balọ́ba, torí pé ipò mímọ́, ipò ọ̀wọ̀, ipò ẹlẹgẹ́, ipò iyì, ipò ẹ̀yẹ náà ni ipò ọba wà nílẹ̀ Yorùbá. Ẹ má bàjẹ́ fún wa. Kàkà kẹ́ bàjẹ́, ẹni tí ó bá bàjẹ́ ayọ́kù lórí àpèrè àfẹ̀yàn míì tọ́ àfi fún aládùúgbò tó sàn jù ẹ lọ. Lórúkọ bàbá pẹrẹ, lórúkọ ọmọ pẹrẹ, lórúkọ ẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ yìí ó ṣe ọmọ lọ àwa gbà lọ́wọ́ ẹ̀, ká gbà lọ́wọ́ ẹ̀, ká gbé fẹ́lòmíì tọ́mọ̀ lò, tọ́mọ pọ̀ ọba lò, tọ́mọ àpọ́nlé ọba ṣe. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì àjù àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòkó ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Gate Show, onígbèmọ̀dé. Tẹ́bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkòǹkò bákúnbákùn ní lónìí èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, onídèmọdè. Ẹ̀gbọ́n kàlídáwò ìbéèrè Awíkòǹkò lórí ètò onídèmọdè tó gbowó ńlá, ₦500,000. Yorùbá jẹ́ sọ̀rọ̀ ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ níbi Yorùbá ń gbélé àṣà àti ṣe olú àtàṣe ọ̀rọ̀ ìbéèrè ti máa jáde lọ́lọ́kùn òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ wọn lórí ètò tí àwọn kan tó gbé kalẹ̀ ní YouTube, onídèmọdè, Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí lò. Àwọn kọ̀ọ̀kan onídèmọdè ta ló ní tìpọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.